Otasansan Radio and TV.
Oríṣiríṣi ìpè ló ń wọlé sórí aago mi. Àwọn èèyàn ń pè, bẹ́ẹ̀ làwọn èèyàn ń text message. Kí ni wọ́n ń sọ? Kí ni wọ́n ń wí? Kí ni wọ́n ń béèrè? Ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ wa náà ni pé ṣé lótìítọ́ àti lódodo ni pé Wùmí tí ṣe ìyàwó Mohbad, ṣé lóòótọ́ ni pé ó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè Canada? Ìpè pọ̀ lóríṣiríṣi. Àwa wò wípé kí ni ṣẹlẹ̀? Mi ò kàn tí ẹ̀ kọ́kọ́ fẹ́ kọbi ara sí àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n gbà tọ́rọ̀ yẹn di lemọ́lemọ́, tí ìpè yẹn di lemọ́lemọ́, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè lọ́tún lọ́sì, la fi ní ká wà ká sọ̀rọ̀ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí àwa mọ̀, tẹ̀sí mọ̀ wípé ohun tá a bá rí tó jẹ́ òdodo, òun náà ni a mú wá fún yín lórí ìkànnì yìí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àti gbọ́ wípé Wùmí ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ o. Àti ìgbọ́, àti ìgbọ́ rárá, àti ìgbọ́ pé Wùmí ìyàwó Mohbad kò fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí ìlú Canada. Ṣùgbọ́n ohun tá a mọ̀, tá a gbọ́ látẹnu Wùmí tí í ṣe ìyàwó Mohbad nígbà tí ìṣẹ̀lẹ̀ ikú ọkọ rẹ̀ tí í ṣe Mohbad tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ohun tí a gbọ́ lẹ́nu Wùmí gangan tí í ṣe ìyàwó Mohbad ni wípé ara tí ikú ọkọ òun tó gbà dùn òun ò ní wípé ọkọ òun ti ń bá ọmọ òun, ìyẹn Liam tó ń gbé dání, àti òun tóun jẹ́gẹ́ bí ìyàwó Mohbad, wípé ọkọ òun ti ń ṣe, ó ti ń bá wọn ṣe ètò ìwé ìrìnnà tí àwọn ò fi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun. Kódà ó ní ó kù bí ọjọ́ 2 sí 3 tí òun lọ gba passport, ìyẹn ìwé ìdánimọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí èèyàn fi rìnrìn àjò lọ sókè òkun, pé ó kù bí ọjọ́ 2 tóun lọ gbà á ní immigration office, pé ní ọkọ òun kú. Lẹ́yìn tó ń túmọ̀ sí pé lódodo ni wípé Mohbad ti ń ṣe ètò fún Liam, ọmọ tí Wùmí bí fún Mohbad. Ó ti ń ṣètò bí Wùmí àti ọmọ yẹn bí wọ́n ṣe fi orílẹ̀ Nàìjíríà sílẹ̀ ṣáájú ikú Mohbad. Bóyá yẹn wá ni àwọn èèyàn ń relate papọ̀ tí wọ́n fi sọ wípé Wùmí ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Canada. Ṣùgbọ́n wa o, àwọn ò tí ì gbọ́ àti ìrí àrídájú tá a fi lè fìdí ẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ni Wùmí ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé só lè rí bẹ́ẹ̀ gan, só lè ṣẹlẹ̀ nígbà tó jẹ́ wípé ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá tó sì ń lọ lọ́wọ́ lórí ìtọpinpin láti mọ ohun tó ṣokùnfà ikú ọkọ rẹ̀ tí í ṣe Mohbad, tí ọ̀rọ̀ sì ti wà nílé ẹjọ́, tó sì jẹ́ pé Wùmí yìí tí í ṣe ìyàwó Mohbad yìí, òun náà wà lára àwọn èèyàn tí àwọn èèyàn ń fura sí lórí ìṣẹ̀lẹ̀ ikú ọkọ rẹ̀. Só lè ṣẹlẹ̀ pé kí ó sáré fi orílẹ̀ Nàìjíríà sílẹ̀ báyẹn lọ sí òkè òkun? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn ò tí ì gbọ́ o, àti ìrí gbọ́. Eléyìí tí a mọ̀ òun náà ni àmúwá fún yín yìí. Tá a bá ti wá gbọ́ tuntun tàbí tá a bá ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, á padà wá láti wá sọ fún yín lórí ìkànnì yìí, kẹ́yìn náà kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀